Jẹ́ irúfẹ́ kíni ní ilẹ̀ Yorùbá? Oúnjẹ. Èwo nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí lolóyìnbó mọ̀ ní pot? Odù. Oyè ọba ìlú Èjìgbò ni. Ògìyàn. Parí òwe yìí: ìlẹ̀kẹ̀ ní jogún ìdí. Ọmọ ní jogún bàbá. Àbílẹ̀ kẹta ìbejì ọmọ ni à ń pè ní. Ìdògbé. Ká tó máa tẹ̀síwájú, ẹ bá wa subscribe síkànnì YouTube wa àti nínú yàrá ìkàwé. Ọ̀nà kan gbòógì tẹ́ ẹ lè gbà ràn wá lọ́wọ́ ló jẹ́, kò sì ná yín ní nǹkan kan o. Ju kẹ́ ẹ lọ sórí profile wa, kí ẹ tẹ link tá a fi síbẹ̀, ẹ ó rí YouTube channel wa tó ṣàkọ́kọ́. Lọ́gán bí ẹ bá ti gbọ́ wọlé ìkànnì YouTube wa lẹ́ ò já sí. Ẹ tẹ subscribe kí ẹ fọwọ́ tọ́ agogo tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà. Ló bá tán o, lẹ́yìn náà bá ń jàǹfààní àwọn fọ́nrán wa gbogbo. Ẹ pín fọ́nrán yìí ká fara àtojúlùmọ̀ káǹfààní rẹ̀ ò lè kárí. Adúpẹ́ o. Ìbéèrè kẹfà. Kí ni Yorùbá ń pe ọ̀rọ̀ òyìnbó yìí? Twilight. Tànmọ́ oko. Lára àwọn èròjà ìwòsàn àti ìdáná, kí ni àwa Yorùbá ń pè tí olóyìnbó mọ̀ ní negro pepper? Ẹ̀rù. Ìwé ìròyìn tí a kọ́kọ́ tẹ̀ jáde ní ilẹ̀ wa Nàìjíríà ni a mọ̀ sí. Ìwé ìròyìn ará Ẹ̀gbá àti Yorùbá. Èwo nínú àwọn wọ̀nyí ni kì í ṣe ìpápánu ọmọdé nílẹ̀ Yorùbá? Òtílí. Ní ṣísẹ̀ntẹ̀lé kíkọ fún àwọn ẹ̀sà ìdáhùn wọ̀nyí, èwo nirúfẹ́ aṣọ, èwo nirúfẹ́ ìlẹ̀kẹ̀ nínú àṣà àti ìṣe àwa Yorùbá? Pẹ̀tùjẹ nirúfẹ́ aṣọ, lágídígba nirúfẹ́ ìlẹ̀kẹ̀.
Comment your score and let's see if anyone beats it in the comment section and anticipate for our next Yoruba quiz edition.
Ẹ ṣeun o, àdúpẹ́.